A ti fẹ́ bẹ̀rẹ̀ ètò wa. Zim ní olófòófó wa. Mọ́yọ̀.
Mo jẹ́ contestant.
Òun ni ó ń ṣe ìdíje yìí. Ó yá, Mọ́yọ̀, àwọn ìbéèrè ẹ rèé. Jẹ́ ká bẹ̀rẹ̀ sí yọ. Zim, máa bá mi fún Mọ́yọ̀ ní àwọn ìbéèrè yẹn ní ẹyọ kọ̀ọ̀kan.
Ṣé o ti yá wa?
Mọ́yọ̀, o máa sọ òǹkà ìbéèrè yẹn, o dẹ̀ máa ka ìbéèrè yẹn jáde. Rántí o, ètò má sọ Gẹ̀ẹ́sì, a gbọ́dọ̀ gbọ́ Gẹ̀ẹ́sì kan sọ contestant nǹkan yẹn.
Rárá.
Mi ò àti nísìnyí àti bẹ̀rẹ̀, a bá ti bẹ̀rẹ̀ nísìnyí, a fẹ́ gbọ́.
Mi ò rò pé mo lè ṣe.
Jẹ́ ká wo bóyá o lè ṣe àbí bóyá o lè ṣe. Ó dáa.
Òǹkà ìbéèrè karùn-ún.
Ìbéèrè Karùn-ún.
Parí òwe yìí.
Òwe yìí.
Òwe yìí. Ẹni bí ní.
Parí òwe yìí. Ẹni bí ni. Olófòófó, má sọ fún un.
Ẹni bí ní. Jẹ́.
Jẹ́ kí n gbáradì pẹ̀lú ìparẹ́ mi. Kí n bá pa owó ẹ̀.
Rárá, ẹni bí ní jẹ́. Ẹni bí ní.
Ẹ ti ṣe kinní yìí rí, a ti túmọ̀ òwe yìí rí. Àwọn tó dẹ̀ ń wò wá, wọ́n máa mọ̀ pé ẹ ti túmọ̀ òwe yìí rí. Ó mọ̀, ṣùgbọ́n ò lè sọ.
Ẹ jọ̀ọ́.
Kò lè.
Ṣùgbọ́n
Ẹni bí ni, kí ni ẹni bí ni? Túmọ̀ ẹ, ṣùgbọ́n ò lè sọ.
Èmi ò lè. Ẹnìkan tó ń bí ní ẹni. Rárá, rárá.
Ó ti lọ, ó ti lọ, ó ti lọ, ó ti lọ.
Má tún kọ́.
Ó ti lọ, ó ti lọ. Ó ti lọ. Ó ayé ní ìbéèrè púpọ̀.
Rárá.
Nígbà pọ̀ márùn-ún nìyẹn. Má bínú, ó yá. Olófòófó tó bá wa fún ní ẹni bí ni. Olófòófó, ṣó fẹ́ dáhùn ẹ̀ fún?
Mo rò pé ó jẹ́ bí ó ṣe ẹni.
Ṣó o lè parí ẹ̀? Ṣó o lè parí òwe yìí? Ẹni bí ni, kí ló kù ńbẹ̀? Ẹni bí ni làájọ. The person who gave birth to you is the person who look like. Ẹ rántí ń sìn pa ti ṣe tẹ́lẹ̀. Ó yá, ìbéèrè tí a máa tẹ̀síwájú.
Mi ò lè ṣe rárá. Dárúkọ ìbéèrè
Kọ́kọ́.
48.
Ìbéèrè 48, ó gbà. Kí ni ìbéèrè náà? Ó yá.
Dárúkọ òrìṣà Òrìṣà ilé
Òrìṣà. Notice the ilẹ̀.
Ilẹ̀ Yorùbá méjì.
Dárúkọ òrìṣà ilẹ̀ Yorùbá méjì. Àwọn òrìṣà wa, àwọn wo ni àwọn òrìṣà wa? Deities ni òrìṣà. Àwọn òrìṣà Yorùbá méjì wo lo mọ̀? Deities. Mo ti sọ fún yín.
Elédùmarè.
Elédùmarè ń ṣe òrìṣà.
Orí.
Orí, màá gbà yẹn. Orí jẹ́ òrìṣà, màá gbà yẹn. Orí, wọ́n ní orí làbá bọ́ ká forìṣà sílẹ̀, màá gba orí gẹ́gẹ́ bí òrìṣà. Ìmíì, deities, ẹ máa ń Mi ò ní fún ẹ tó o bá gba méjì o. Mo kàn lè fún ẹ lábàá kan. Èyí tó jẹ́ tá a ṣe ní God of War and God of War and Ògún.
Ògún.
Orí àti Ògún. Ó gbà á. Olófòófó bá wa fún ní ìbéèrè ìmíì.
Ìbéèrè 17.
17, jẹ́ ká rí. 17, ó gbà. Ó dà.
Kí ni ọ̀rọ̀ orúkọ nínú gbólóhùn yìí? Mo jẹ lánàá.
Kí ni ọ̀rọ̀ orúkọ nínú gbólóhùn yìí? Mo jẹ ẹja lánàá.
Ṣé ìyẹn jẹ́ Gẹ̀ẹ́sì?
Ọ̀rọ̀ orúkọ. Rárá. Mo jẹ ẹja lánàá.
Ẹja.
Kí ni ọ̀rọ̀ orúkọ? Ẹ má sọ, ṣá ò tó bá lọ sọ.
Ọ̀rọ̀ tó jẹ́ nǹkan tí a lè fọwọ́ kàn.
Ó dà. Ìyẹn jẹ́ noun. Ọ̀rọ̀ orúkọ ni noun ní Yorùbá.
Ẹja jẹ́ ọ̀rọ̀ orúkọ.
Ó gbà á, ẹja. Ó ń gbìyànjú, ó yá. Tó bá wa fún olófòófó wa.
Ìbéèrè 27.
Ìbéèrè 27, bẹ́ẹ̀ ni, ó dáa.
Kí ni Yorùbá ń pè "èmi ò lè sọ ọ̀rọ̀ yẹn" tàbí "èmi ò lè sọ ọ̀rọ̀ yẹn náà"?
Kí ni Yorùbá ń pè deer tàbí antelope?
Èèwọ̀.
Rántí reindeer, Father Christmas reindeer, kí ni mo máa ń pè fún yín? Tó mọ̀ àbó ò mọ̀?
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀.
Ó dáa, kí ni nǹkan bàbá Kérésìmesì, deer, antelope? Ẹ mọ̀ pé lọ́dọ̀ tiwa ń bí, bàbá Kérésìmesì láwọn àwọn kinní mẹ́fà tó máa ń bá rìn, tó máa ń fò pẹ̀lú ẹ̀, tó máa ń
Ó jẹ́ méjìlé.
Ah, 12 ni.
Bẹ́ẹ̀ni, 12.
12. Ah, ẹ má bínú, 12, mẹ́fà lápá ọ̀tún, mẹ́fà lápá òsì. Ó dáa.
Ìgalà.
Wúhú! Ó gbà ó, ìgalà. Deer àbí antelope ní Yorùbá. Ó gbà á, ó kàn ṣàdédé wá sí ẹ lórí. Èmi rò pé ó ti lọ nìyẹn. Ó yá, fún ní ìbéèrè.
Ìbéèrè 30.
Ìbéèrè 30. Ní Yorùbá, a máa ń fi, tá a bá ń ṣe positioning bí ipò nǹkan, a máa ń sọ ìkíní, ìkejì, ìkẹta, ìkẹrin, ṣùgbọ́n àwọn òǹkà oní mẹ́wàá mẹ́wàá bí 20, 30, à ń fi sí, à ń sọ kógún, à ń sọ kọgbọ̀n. Kí yẹn kò sí níbẹ̀. Ó yá, Mọ́yọ̀ dẹ̀ gbà, ó ní 30, kò sọ kọgbọ̀n.
Dárúkọ orúkọ àmútọ̀runwá mẹ́ta.
Dárúkọ orúkọ àmútọ̀runwá mẹ́ta, preordained names. Tó bá tiẹ̀ sọ méjì, màá ṣàánú ẹ̀.
Kí ni?
Orúkọ àmútọ̀runwá, àwọn orúkọ tó jẹ́ ń pé kò ń ṣe orúkọ tí bàbá àti màmá ṣẹ̀ máa sọ mọ́, orúkọ tó jẹ́ based on the circumstances of the child's birth, wọ́n máa ń gba orúkọ yẹn.
Mọ́yọ̀sọ́rẹ́olúwa.
Mm-mm, ìyẹn ò ń ṣe based on the circumstances of the child's birth, bíi
Ọdún.
Ọdún, ṣé mo lè gbà yẹn? Màá gbà yẹn torí ó máa ń jẹ́ ní bí àsìkò ọdún, ọmọ tó bá pè ní ọdún, bí ọdún ayọ̀, ó máa ń jẹ́ àsìkò ọdún. Mi ò fi bẹ́ẹ̀ lè sọ pé orúkọ àmútọ̀runwá nìyẹn, ṣùgbọ́n torí mo ṣàlàyé ẹ̀ fún yín pé based on circumstances, màá gbà bẹ́ẹ̀. Ó dà, fún wa ní mi.
Kí ni ó yẹ kí o?
Circumstances lè jẹ́ bí àwọn ọmọ tó ń bí jẹ́ bí ìbejì, kí ni orúkọ wọn máa jẹ́? Torí ìbejì, tá a bá ti rí ìbejì.
Táyé àti Kíra.
Ìbejì, kí là ń pè wọ́n?
Wait,
Kí ló pe àkọ́kọ́?
Táyé.
Táyé àbí?
Kọ kọ kí kí.
Kò mọ̀ gbàngàn fún, kò mọ̀. O mọ orúkọ ìbejì?
Rárá,
Tó bá mọ orúkọ ìbejì, mi ò ṣé ìwọ mọ orúkọ ìbejì?
Kọ Kẹ́hìndé.
Wúù, ó gba kan, Kẹ́hìndé.
Mo sì gba méjì nísìn nítorí
Ọdún yẹn, ó dá àgbà bẹ́ẹ̀ fún pé ọdún bí ọdún àti Táyé àti Kẹ́hìndé, Táyé, Táíwò, Táyéwò àti Kẹ́hìndé, irú orúkọ àmútọ̀runwá. A tún ní Òjó, ọmọ tó bá fi okùn wé orí, the cord tó bá fi wé ọrùn, Òjó àbí Àìná. A tún ní àbúrò Táyé àti Kẹ́hìndé jẹ́ Ìdòwú. A ní àwọn Ìgè, a ní àwọn orúkọ àmútọ̀runwá púpọ̀ based on the exact circumstances of the child's birth. Bá mi fún ní mi.
Ìbéèrè.
Gbìyànjú, ó yìí wà lórí pọ́n mẹ́ta, ó gbìyànjú.
Ìbéèrè 63.
Sọ dáadáa.
63.
Ìbéèrè 63, ó gbà. Mo yọ̀ ọmọ òǹkà ẹ̀. Ó dà, ó dà, ó dà.
Kí ni orúkọ olú-ẹ̀dá ìtàn inú ìwé Mọ́yọ̀ àti Káyìn Lọ sí Oko láti Ṣọlá Njoku?
Láti ọwọ́
Láti ọwọ́ Ṣọlá Njoku.
Kí ni orúkọ àwọn olú ẹ̀dá ìtàn inú ìwé Mọ́yọ̀ àti Káyìn Lọ sí Oko láti ọwọ́ Ṣọlá Njoku?
Kí ni olú-ẹ̀dá?
Olú ẹ̀dá, ṣó yẹ kí n máa ṣàlàyé fún ẹ?
Bẹ́ẹ̀ni, a ní láti kọ́ nǹkan, a ní láti kọ́ nǹkan níbí àti bóyá wọn ò mọ̀ àti tó bá ò sọ.
O ò lè fi èrò gbé ní. Olú ẹ̀dá, tí n bá sọ, ọ máa mọ̀. Olú ẹ̀dá, olú main, mi ò ní sọ ẹ̀dá fún ẹ.
Ẹ̀dá jẹ́ bí, báwo ni mo máa sọ? Ẹni tó wà.
Ṣé o ti mọ̀ ń sìn?
Mọ́yọ̀ Àbíkẹ́yìn.
Wúhú! Ó gbà, ó gbà, ó gbà, ó gbà, ó gbà. Ah ah, Mọ́yọ̀ máa ń ṣe dáadáa gan. Ah, ìbéèrè máa ti ń lọ. Owó yìí kì í síbẹ̀. Owó yìí kì í síbẹ̀. Ó dáa.
Fi àmì.
Ò tí ì sọ òǹkà yẹn fún wa.
Òǹkà mẹ́rin dín ní. Mẹ́rin dín ní 60.
60 ní 60. Ní ká ràn lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
76.
Láàdọ́rin.
70, 80, 80, 70 dín ní 60.
Àádọ́rin.
So that makes 70. So mẹ́rin kò dẹ̀ di 74.
Àpẹẹrẹ 74.
74. Ó yá, ka ka.
Fi àmì
sórí
sórí ọ̀rọ̀ yìí.
Fi àmì sórí ọ̀rọ̀ yìí. Báwo la ṣe ń pè ọ̀rọ̀?
Bàtà.
Bàtà. Àmì wo ló máa wà lórí ẹ̀? Àmì méjì wo ló máa wà lórí ẹ̀?
Òkè máa wà ní àkọ́kọ́.
Bàtà. Rò ó dáadáa o. Ṣé wọ́n wá sílẹ̀ ni àbí wọ́n lọ sókè?
Bà.
Bàtà.
Bà.
Bàtà.
Sílẹ̀ máa wà.
Ẹ̀dà fi sílẹ̀, fi ṣe fún rẹ̀. Bàtà.
Bó ṣe àbí ṣé ẹlẹ́ẹ̀?
Ó gbà yẹn, ṣùgbọ́n tà ń kọ́? Bàtà. Ṣé wọ́n yàtọ̀ létí ẹ rárá? Bàtà.
Rárá, ó máa lọ bàtà bàtà. Èmi ò rò bẹ́ẹ̀.
Ó yá, fàmì ẹ̀ sí tó bá mọ̀ nǹkan dá ẹ lójú. Ṣó dá ẹ lójú?
Bẹ́ẹ̀ ni.
Dò dò ló sọ pé bàtà jẹ́. Ṣó gbà á àbí kò gbà? Ó gbà. Ó gbà. Ah, ah, owó bàbá yìí kì í síbẹ̀ o. Bàbá yìí fẹ́ jẹ gbogbo owó mi. Ó yá, fún lẹ́yọ kan sí. Ó dà.
Parí, oh no, oh. Parí òwe.
Oh no, mo gbọ́ oh no yẹn. Ah.
Rárá, ó jẹ́ oh.
Màá yìí fi ẹ lẹ̀. Ṣé ẹ ó dá ẹ lójú? Tó lófòófó bá ti ló sọ ló sọ.
Parí òwe yìí. Ilé Ilé làwò.
Ilé. Ilé làwò. Kí ni tó ṣẹlẹ̀?
Ro. Ilé làwò. Kí
Kò mọ̀. Olófòófó jẹ́ ká parẹ́.
Rárá. Ilé làwò kí. Ṣé o lè ràn mí lọ́wọ́ pẹ̀lú ẹlẹ́yìí?
Ilé làwò. We look at the. Ó dáa, màá sọ ọ́ ní Gẹ̀ẹ́sì fún ẹ, màá wá wò bóyá o lè mọ̀. We look at the circumstances in the home before we name a new child, before we name a child. Yẹ ká wò bóyá o máa mọ̀.
Ilé làwò kí a fún ọmọ orúkọ.
Ah, ó ti fẹ́ gbà.
Ilé làwò kí a
Before. Kí ni before?
Kó tó.
Ilé làwò kí a.
Kí a Kó tó.
Ọ̀rọ̀ tó sọ yẹn. Kí a.
Fún kí a
Oní ọ̀rọ̀ tó sọ yẹn ní láti wà níbẹ̀.
Ọmọ Kí a tó fún ọmọ orúkọ.
Kí a tó. Ó gbìyànjú. Ilé làáwò ká tó sọmọ lórúkọ. Àfilẹ̀ fún.
Tí èmi ń rò.
Àfilẹ̀ fún. Ó gbìyànjú. Ó yá, olófòófó tún bá wa fún. Ó yá, ó kù mẹ́rin. 12 láti bẹ̀rẹ̀. Ó kù mẹ́rin. Ó yá.
Parí ọ̀rọ̀.
Mi ò tí ì sọ nǹkan yẹn fún wa.
Nípele 49.
49, 49.
Parí ọ̀rọ̀ àkànlò.
Àkànlò.
Àkànlò yìí.
Ọ̀rọ̀ àkànlò ní literary devices bíi synonym, similes, metaphor, nǹkan kan bẹ́ẹ̀ yẹn ní ọ̀rọ̀ àkànlò. Dúdú.
Dúdú bí.
Dúdú bíi kí ni ó dúdú, kí ni nǹkan lè dúdú bíi?
Dúdú bí.
This is a simile. Dúdú bíi.
Àga yìí.
Kí ni nǹkan tó mọ̀ tó dúdú? Bẹ́ẹ̀ ni, àga yẹn dúdú, ṣùgbọ́n nǹkan tá à ń sọ kọ́ nìyẹn. Dúdú bíi, tó bá lè sọ nǹkan kan tó dúdú, màá gbà fún ẹ. Ní Gẹ̀ẹ́sì, wọ́n lè sọ black as coal, black as midnight, so black is purple.
Dúdú bí Alẹ́ alẹ́. Dúdú
Dúdú bí alẹ́ òun ṣe midnight.
Èmi ò.
Dúdú bí tó bá lè sọ mọ midnight àbí tó bá sọ coal. Dúdú bí. Mo mọ̀ pé nǹkan míì wo ló tún lẹ tún lè rí tó dúdú? Lọ́dà mi ò rò pé Moyọ̀ máa gbélé.
Rárá, rárá, mọ́tò.
Rárá, kò gbà olófòófó. A ní láti parí àti fún ẹ láyè láti dúdú bí, ṣùgbọ́n ó ní láti jẹ́ nǹkan táwọn èèyàn máa mọ̀ pé tó bá sọ nǹkan fẹ́nìkan, wọ́n á mọ̀ pé torí tó bá sọ dúdú bí mọ́tò, mọ́tò tí ò dúdú ńkọ́?
Dúdú
Tó bá sọ dúdú bí àga yìí, àga yìí, àga táwọn nílé ó lè má jága dúdú.
Dúdú bí nǹkan tó ti jó.
Bí nǹkan jíjóná.
Nǹkan jíjóná.
Mi ò mọ̀ bóyá mo fẹ́ gbà yẹn lọ́wọ́ ẹ̀. Bí nǹkan jóná, ó dà má gbà. Dúdú bí nǹkan jóná. Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀ fún Moyọ̀.
Ẹ ṣé.
Ṣùgbọ́n coal, dúdú bí èédú.
Èédú.
Èédú, coal. Black as midnight, dúdú bí ọ̀gànjọ́ òru, àbí?
Ọ̀gànjọ́.
Ọ̀gànjọ́ òru. Ó dà, ó yá ń sìn, ó kù mẹ́ta. Ah, máa tí ì pa nǹkan kan rẹ́ fún ẹyọ kan péré láàyè ti parẹ́ fún Moyọ̀. Ah, a ní láti pa nǹkan rẹ́.
Méjì rẹ̀.
Ẹyọ kan péré la ti parẹ́.
Dúdú.
Ó yẹ kó ti jẹ́ ká pa ònà yẹn rẹ́. Zim ò jẹ́ ká pa ònà yẹn rẹ́. Ó dà.
A ní láti pa.
Kò tí ì sọ Gẹ̀ẹ́sì mi.
Dúdú.
Ó dà.
Àpẹẹrẹ.
Ṣùgbọ́n ó
Mọ́kàn.
Kò ó gbà, ó gbà, ó gbà.
Mọ́kàndín
A ní ká fún.
ọgbà.
Kí ni 100 ní Yorùbá? 99.
Ọgbà.
Igba, 200. Kí ni 100? Multiples of 20.
Márùn 100.
So kí ni 90?
99.
But in ordering, kọkàn kọkàn.
99.
99. Ó dà.
Kí ni Yorùbá ń pè na? Na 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 na.
Ó sọ, kí ni Yorùbá pè náà?
Oh, no.
Kí ni Yorùbá pè náà? Má tún lọ ṣèṣì sọ. Kí ni Yorùbá ń pè now? Èmi lè sọ Gẹ̀ẹ́sì, ìwọ lè sọ Gẹ̀ẹ́sì. Ó dà, ó dà, dáhùn ẹ̀. Kí ni Yorùbá ń pè now?
Ọ̀rọ̀ orúkọ.
Ó dà, ó gbà, ọ̀rọ̀ orúkọ.
Ṣé mo lè gba pọ́n mẹ́ta mi padà?
Ó kù Ó lè gbọ́ pọ̀ mẹ́ta ẹ̀ padà, ó sọ Gẹ̀ẹ́sì la fi yọ kúrò. Ó dà.
Mo kò sọ náà.
Kó má jẹ́ ká kí gbogbo àkókò lọ.
Mo sọ náà.
Náà yẹn náà kò bọ́ sí.
Okay.
Ó yá, ó yá, ó yá, ó yá.
Náà.
Ìbéèrè kelòó?
Oh my God,
Ìbéèrè kelòó?
Kejìdínlọ́.
Ṣó dín ní?
82.
Tó sọ dáadáa.
82.
Ìbéèrè 82, 82nd. Ó dáa.
Dárúkọ ẹran ọ̀sìn márùn-ún tí o mọ̀.
Dárúkọ ẹran ọ̀sìn márùn-ún tí o mọ̀. Ó dáa. Ẹran ọ̀sìn sìn.
Màlúù, Adìyẹ, Pẹ́pẹ́yẹ, Ewúrẹ́,
Màlúù. Adìyẹ. Pẹ́pẹ́yẹ. Ewúrẹ́.
Àgùnfọ̀n, àgùntàn.
Àgùntàn. Kò ń ṣe àgùnfọ́n. Kíní nìyẹn o, giraffe, àgùntàn, sheep. Ó gbìyànjú. Ó kù ìbéèrè kan, Mọ́yọ̀ ti fẹ́ débẹ̀ o. Ó máa gba, bóyá ó máa gba pọ́n 2 lọ nìyẹn àti mọ̀, àbí bóyá ó máa wá sílẹ̀ díẹ̀ tó bá tún lọ sọ Gẹ̀ẹ́sì. Ó dáa, ìbéèrè wo rèé? Ìbéèrè kelòó?
Márùndín 65.
65. 55, 65.
Sọ ọ̀rọ̀ méjì tí Yorùbá ń pè.
Sọ ọ̀rọ̀ méjì tí Yorùbá lè pè test. Kí ni test ní Yorùbá ní ìbéèrè yẹn?
Èmi ò lè ro kan.
Ah ah. Nígbà tá I
I I
Mo tiẹ̀ sọ nígbà tá à ń gbáradì, mo ní ẹ máa ṣe nǹkan.
Ìdá
Ó ń lọ.
Ìdánwò.
Ìdánwò, ó gbà á, àti kí tí ní ìwo ló tún wà?
Ọ̀rọ̀ méjì wà.
Tó bá tún jẹ́ test bíi eye test, ó mọ̀ test bíi written test, but eye test.
Ìwò.
Hmm?
Nǹkan wò.
Ó fẹ́ gbà.
Ìwò.
Màá ràn lọ́wọ́.
Òwò.
Ìyẹ̀ àyẹ̀wò, àyẹ̀wò.
Ìyẹn jẹ́ nǹkan kìíní.
Ìdánwò, the written test that you take, àyẹ̀wò, the test conducted on you. Ẹ ṣé o, Mọ́yọ̀ gba pọ́n 2, ó gbìyànjú, ẹ bá wa pàtẹ́wọ́ fún nílé lẹ́kọ̀ọ́. Zim, olófòófó wa ń bọ̀ láti wá ṣe tiẹ̀ láìpẹ́. Mọ́yọ̀ ló máa wá jẹ́ olófòófó ń gbà yẹn. Ẹ bá wa fún ọ̀dà o, Mọ́yọ̀, owó ẹ̀ rèé o. Ó ti mú táwọn ń ṣe kó mú mi lówó tó yẹ ká ẹ jẹ́ ká ta díẹ̀ rẹ̀ torí ó gbé bẹ̀bẹ̀ tó ẹ má tó yẹ kó ti mówó mi.
Bẹ́ẹ̀ni, rárá, bẹ́ẹ̀ni, ṣùgbọ́n.
Fún mi lówó mi padà. Ṣé ká fún àbí ká má fún ẹ? Ẹ bá wa kọ́ sí abala àríwísí kí má fún àbí. Kú oríire.
Ẹ ṣé mà.